Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀ padà, ṣé kò wáyé kó fi ayé ẹ̀ fọlọ́? Ṣé kò wáyé kó yí padà? Tán bá sọ táyà sí ẹ lọ́rùn ńkọ́? Ṣèbọn máa ń sun olè níná ni. Hello.
Kíkẹ́ kó tó.
Ẹ ṣé gan ni mà ó.
Ẹ need láti advice Lizzy. Ẹni tó bá ti wo kò parun, ó ti wo kò parun, kò ní í gbọ́. Ẹni táànú ẹ̀ ṣe mí jù òun nìyá Ìbàdàn. Ìyá Ìbàdàn ti gbàgbé ní tójú òun rí nípa nígbà tí Fúnmi Beauty World tó yẹ kó òun náà ló jáde tó ní òun parọ́ mọ́ Beauty World ni.
Àbí àti iná àti Àjọkẹ́, what is your problem, ma?
Ṣé ó rò pé Lizzy máa dáríjì òun ni tó ti lọ evidence tí Lizzy ń wá lọ́dọ̀ ẹ̀ lòun ló ti lọ ṣe lánàá yẹn pé cassette kìíní tó ń gbé kiri ní 2 years ago òun fi parọ́ mọ́ ni. Àbòsí tó máa pa wọ́n pọ̀ tó máa pa wọ́n òun ló kò sí ni.
Then police needs to arrest Iya Ibadan there because you can't keep lying on people.
Of course. Of course. Ẹ rò pé Lizzy Ẹ rò pé ṣe rò pé Lizzy máa jẹ́ kó lọ? Lizzy mo ní jẹ́ kó lọ.
No.
Lizzy wá scapegoat ni.
Sherry.
Òun dẹ̀ ni Lizzy máa fi ṣe scapegoat.
Wọ́n ní láti arrest Ìyá Ìbàdàn for defaming people's name and character then.
Ṣé bóun ṣe dàgbà,
O ò lè máa parọ́ mọ́ àwọn èèyàn kó wá máa jáde later on wípé yes, irọ́ ló pa mọ́ wọn. You can't keep doing that.
Exactly. Tẹ́lẹ̀ o dẹ̀ ní o ní evidence.
Tẹ́lẹ̀ o lẹ
Just because you want to go and fight, o dẹ̀ ń kó bára ẹ̀, òun kó bára ẹ̀, òun kó bára ẹ̀. Tí Lizzy bá gbé petition dìde fún sí i, ṣó máa ní ọ̀rọ̀ tó wù sọ nígbà òkè kí ló fẹ́ fi defense kan tó sọ tẹ́lẹ̀? Because she said she has enough evidence, so ọmọ ní kó lọ mọ evidence yẹn wá ni. Ọ̀tẹ̀ tó pa wọ́n pọ̀ náà ló máa tú wọn ká. Orí woman yẹn ò pé rárá, òun ló gọ̀ jù nínú gbogbo wọn. Just kọ́ lè sọ pé wọ́n tún support Lizzy, ó tún fẹ́ tún jáde, ẹ irọ́ ló pa mọ́. Ìwọ náà ló tún lọ sí Èkó, ìwọ náà ló tún lọ sí Ìdúmọ̀tà ní ẹ ṣé ó jalè ní ò jalè, wọ́n ní ò jalè. Kò mọ̀ pé evidence fún against herself òun ló ń ṣe yẹn.
So àǹtí Àjọkẹ́.
Ẹ wo Lizzy ò ní gbọ́, Ọlọ́run ní jẹ́ kí Lizzy gbọ́. Mi ò ṣe gbàdúrà kó gbọ́. Kọ̀sì èmi ń gbàdúrà fún pé káyé lè fọ̀rọ̀ ẹ̀kọ́ gbọ́n ni. Ọlọ́run ní jẹ́ ó gbọ́, kò ní gbọ́. Tó bá gbọ́, ọmọ àlè ni. Because ó ti pọ̀ Ọlọ́run lẹ́jọ́ rẹ̀ dì. Sọ̀kó dẹ̀ máa retí ẹ̀san mi. Ẹ jẹ́ fi yín lẹ̀. Máa bẹ́ tó yín lọ.
Ẹ ṣé gan ni ma. Thank you so much, ma. So the question I want to ask Ìyá Ìbàdàn, àǹtí Àjọkẹ́, ìbéèrè tí mo fẹ́ bi yín ni wípé kí ló dé tí ẹ̀ ń parọ́ mọ́ àwọn èèyàn tó jẹ́ wípé ẹ̀yin náà lẹ tún máa jáde later on pé irọ́ lẹ pa mọ́ wọn? Why? Eh? Why? Ìyá Ìbàdàn, why? Kí ló dé? Àgbàlagbà ní yín mẹ́. Àgbàlagbà ní yín. Why tẹ́ ẹ̀ ń parọ́ mọ́ àwọn èèyàn tó jẹ́ pé ẹ tún máa jáde pé irọ́ lẹ̀ ń pa mọ́ àwọn èèyàn? Kí ló dé? Kí lẹ fẹ́ gbà ń di ẹ̀? Left for me alone, you need to be arrested o. Ó yẹ kán arrest yín mà. Seriously, because kíní yìí kò make sense. Mo ń try àti charge fóònù mi ni o. Hello?
Abike Reality.
Ma?
Yeah, how are you?
I'm fine, ma.
Yeah, mo fẹ́ dá ṣètò ni.
All right, ma. It's okay.
Okay. So, can I go ahead?
Yeah.
Okay. So, first thing tí mo fẹ́ kí everyone establish ni pé àwọn èèyàn wọ́n lè establish pé wọ́n lè ṣe transfer and the transfer could be fake. True or false?
Yeah, of course, it's possible. It happens.
Okay, so that is a fact that can be established that way there could be fake transfer. Tó dẹ̀ máa happy àbẹ̀ni pé owó yẹn lọ. Eventually ẹni yẹn ò ní rí owó yẹn. So that's number one. Àwọn èèyàn lè establish pé they can do transfer and then they call and revert the transfer. That's number two fact. Pé okay, let's say pé kò tẹ̀ wá tó wá ń ṣe fake transfer, but bank can reverse the transfer and the person will not get the transfer. That can be established too, correct?
Yeah.
Okay.
Now, what can be established also is that Lizzy Anjorin acknowledged that she did not pay, she did a transfer through her husband. But she never bothered to see if that transfer went through, true or false.
True.
Okay, so those can be established. And it can be established that when she went back to that same store to transact and wants to use a transfer again without finding out that the prior transfer over 3 months ago was successful.
Of course. Of course, it's possible.
Okay, so those are the transfer. I mean, those are the facts. Okay, now let's go back to ẹni tó ń transact business with. He said, "Oh, èèyàn kan ti ṣe orúkọ báyìí rí 3 months ago, we didn't get the money and we will not do this." In the course, they realized that she was the one. That can be established from the whole story. Through of right.
True.
So, and the person decides to say, "You know what, I know I'm not going to do this today because somebody did this." And in the process, they got to know that she was the one. And in the course of the argument, I did, the transfer went through or it didn't go through. In the course of the argument, a couple of people that were passing by, they got involved. Through or false.
True.
Okay, where is the setup there? Because people are just dumb. I think that other people will not be able to read between the line. Okay, now, ó ti di àwọn èèyàn dé bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo lé. Why can't she immediately over there show where that transfer was successful? Successful transfer tó ṣe ní 3 months ago. She did not establish that before leaving that place. That tó bá yẹ pé ó lóòótọ́ the transfer was successful nígbà tó ṣe ní 3 months ago, she was, I mean, tó bá jẹ́ mi ni, I will be able to clean myself that way the transfer was successful and I will show it right there. But she failed to do that. But she thought somebody set her up or she wants to use that to cover up her shame. And it's not going to go well. She can go and intimidate those people as much as she wants. Because by the time someone realizes pé òun ló wà lọ́dà aṣọ ìhà, because they didn't know who was there until they pull her clothes in the, I mean, what do you call it, her veil in the process. No, listen, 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 listen. So it can be established that nobody planned, no, planned anything for her.
Of course.
Very Dark Man was trying to make it look like, oh, she did transfer 3 months ago and they waited for her to come back. She said it herself that the transfer was not coming straight from her account. It was from her husband's account. So that is a, like a because you're not make a fool of every other person. So article you're not that like act like a fool. Ni. I love like critical analysis ẹ̀ tó máa ṣe ń dà mí, but what he did now was a failed analysis. And the stupid so-called godmothers and the supporters that's like, "Oh, she can never do that. And tó ti ń ṣe aṣọ kan ní 1 million, whatever." It has nothing to do with that.
Ìyẹn ló tẹ̀ ń dúró ló ń nínú jù.
It has It has nothing to do with that.
That's the most annoying thing.
The bottom line is you did a transfer that was reversed one way or the other. You need to be responsible for that. And táwọn ẹni ẹ bá wá escalate ẹ pé à wọ́n ti ṣe. It's just on the fact that they know that people do fake transfer and it can be established they didn't just make that up.
Of course, yeah.
So people need to start to think the way àwọn ọlọ́jà náà ṣe máa think pé àwọn èèyàn ti máa ń ṣe fake transfer. Everybody can establish that transfer can be reversed. And then they approached you like you were the one that did it 3 months ago. You did not clean yourself either by calling your husband immediately, like, "Oh, check your account and send me the proof that the money went through." Because let's say pé bóyá kò mọ̀. But why would you not know or follow through? Especially I heard from somewhere that ẹni yẹn pé láti sọ pé transfer yẹn ò lọ. We cannot establish that, so I can't really go there. All right, now let's go on the face of fracas. Lizzy Anjorin can attest to it that pé tó bá jẹ́ any other person inú fracas ló ṣẹlẹ̀ sí, òun náà á fi ṣe yẹ̀yẹ́.
Ó di dandan náà.
That's on the face of fracas.
Ó di dandan. That's a must.
Okay, so any little thing náà tó bá ṣẹlẹ̀ sóhun náà, People will bring it out, especially if somebody get to know about it. That is another part on the face of fracas. So she should be able to understand that ahead of the game. Where you say you are in fracas and you really want to be, like on top of your game in fracas. But if you fail to do that, then that's your own problem because you fail to guide your territory so that you don't get into the trouble. So that is on the face of fracas. Now on the face of the whole thing, I see a lot of people talk in fracas. Someone said, yeah, we give our solidarity to Lizzie. She cannot do that. She cannot do that. But they fail to see the same Lizzie Anjorin that has been cursing, cursing, cursing all year round.
Èpè tó tiẹ̀ ṣiṣẹ́ ó máa ṣe mọ́ tiwọn lára.
Cursing your innocent children, cursing adults, cursing. Tó bá jẹ́ adults tó ń yọ̀ that's their own problem. But why the children? And that's why I like your show. Why the children? Okay. One thing is, I mean, I watched Fracas. I can't lie to you. I watch Fracas. If I see somebody making sense, I make points over there. But I don't belong to Fracas. Okay? I just watch and see like it's my movie. Like, how can people be behaving like this?
Like Exactly.
that's me. But, yeah. But now let's go to, I got, like, I got interested in this case when I donated to Fola Tinubu's house. I did. And when she started to curse all of us that donated, then I'm like, I'm done with this lady. And I will not listen to her show. I was watching her show, and her show never, like, was not a show that you only for 10 minutes. And to buy insane mind.
I can't.
Me for 10 minutes because she would just be cursing, cursing. Because sometimes I'll be like, let me understand where her pain is coming from so that I can understand how, to, like, why she's so pained. But when I watch it and then it's curse, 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 I can't do it for 5 minutes. Anybody tó yẹ pé orí ẹ pé kò lè wo show Lizzy for 10 minutes because it's nothing but curse. So, oh yeah, but even got to the point that pé tí bá tan fóònù mi báyìí, tó bá kàn stumble to Lizzy Anjorin báyìí, tó bá ti pé ẹ kó tó di pé ohun yẹn dé, kó tó sọ̀rọ̀ méjì báyìí, tọkọ mi bá wà nínú yàrá gan, á sọ pé Lizzy Anjorin ni ẹ cut it off, cut it off, cut it off immediately. That's how bad it is. Like, I don't wanna hear whatever. Cut it off, cut it off, cut it off. That's how bad it is. Like, because everyone now tag her as mi mọ̀ nǹkan tó ń fẹ́ pè, and especially tó máa ń boast pẹ̀lú oògùn. So ṣé oògùn ẹ̀ wá sunko lánàá ni àmì níjẹ ìjẹrin ni?
Wọ́n fọ́jú ni àwọn babaláwo ẹ̀, wọ́n ti yó ń gbà yẹn, wọ́n wà lórí trend.
Yeah, because she was cursing òrùka ẹ̀rẹ́, òrùka kìíní. So where are all these òrùka ẹ̀rẹ́ tó kàn tó?
Ìdí òbí lu àwọn ará
ọjà. Tó bá tọ̀ṣẹ̀ báyìí, á kàn disappear ni. So that's my own contribution. Thank you for keeping it real. Thank you so much. All right.
Seriously, mo rántí ìgbà kan, there was a time tí Lizzy sọ pé tó bá dojú ogun bá tí gbogbo ẹ̀ bá le, ó ní oògùn wà tó yẹ pé yes, ó náà máa jẹsẹ̀ mọ́lẹ̀ wá ní pàápàá, ó lóò ti lọ. Ṣe rántí ìgbà yẹn? Ó ní tójú ogun bá le, ó nípa àwọn lọ àwọn oògùn kan tó yẹ pé àwọn máa disappear ìgbà yẹn ni. Ẹ jọ, ṣé oògùn yẹn ṣó ti expire ni, àbí wọ́n ti renew ẹ̀, àbí oògùn yẹn, ṣé oògùn yẹn ṣé ó wà under, ó wà on pending ni, àbí kò yé mi? The same you that claim they shouldn't call you Alaja anymore, ìwọ ló tún lọ ṣọ, o tún lọ aṣọ àwọn Alaja, o tún lọ sọ́jà, but you claim you are not one of them anymore now. Ìwọ la aládàbí, ìwọ làdàbí ń jà lizozo lizozo ayé ẹ. Jọ̀ọ́ bá mi rò ó wò, ṣé tán bá ju táyà sí ẹ lọ́rùn ńkọ́? Tán bá sun ẹ́ ná ńkọ́? Òòrù ọjọ́ tó jẹ́ yí pé yes, wàá provoke àwọn èèyàn to the point that wàá jáde pẹ̀lú àwọn ọmọ ẹ, wọ́n máa dáná sun mọ́tò ẹ, wọ́n máa dáná sun ìwọ àtàwọn ọmọ. Òòrò tí òòrò pé kíní yìí ṣé kò possible ni? It is possible. All possible. You just need to change. To the point where, but whenever I stumble, maybe I just mistakenly, bóyá ẹ mọ̀ algorithm kan gbé, like maybe show ẹ kó kàn gbé wá.
Mi ò fast rí ní ayé mi. Ẹ wo, máa ṣe báyìí ni ó yá, máa lọ sókè. I will close it because you can't continue like this. You can't. And at this point, instead of people to be giving you some audience, I just think those in Nigeria needs to take it up. This is an opportunity. Shekpeteri, this is an opportunity. This is an opportunity. Shekpeteri, she has labeled you with so many things. She has blackmailed you with so many things. This is the right time, Shekpeteri, for you to do the needful. For you to do the needful. Yes. Iyabo Ojo, Alice, aka Shekpeteri, that is your name. Kò síbi tó máa ti dárúkọ Shekpeteri, we know they're talking to you. So Shekpeteri, you need to do the needful. Because this thing is more dangerous. Nígbà tó ń bá sọ fáwọn èèyàn pé wọ́n lọ set odidi èèyàn up, don't you think this thing no wà dangerous, man? Eh? Alákìjà in Ìdúmọ̀tà. Alákìjà in Ìdúmọ̀tà. Tó lọ ra nǹkan 90K. Ó dẹ̀ ga nínú ayé. Mi ò rórú eléyìí rí ní ayé mi. Ìwọ ló ní ẹnu jù. Ìwọ ló ní ẹnu jù. And this is just the beginning. If you like, mú reverse. If you don't like it, continue. But wọ́n ní kàsàkàsà lórí yìí, wọ́n ní kéṣekéṣe lórí yìí, kàsàkàsà ń bá ń bọ̀, bàbá kéṣekéṣe. This is just the beginning. You don't buy things in Idumota, you always buy your things in China or Turkey. Ọjọ́ wo ni China wá wọ l'Èkó? Ọjọ́ wo ni China wọ Èkó? Ṣé China, ṣé àwọn ti relocate, àwọn ti move China, àwọn ti, àbí kò yé mi, ọ̀rọ̀ eléyìí wá yé mi báyìí o. Ọjọ́ wo ni China wá di Èkó, Èkó àti Ìdúmọ̀tà tí Alákìjà ẹ, tí Alákìjà ẹ, tí Fúnmiláyọ̀ ẹ, àwa tá a kéré yìí gan, Èkó yẹn máa ń bà mí lẹ́rù ní in sense that I don't like body contact. I don't like it at all. Wọ́n ti relocate àbí? Ah, ó dáa náà o. Wọ́n ní China ti relocate sÉkòó. Torí kò yé mi. I'm trying to understand this. I'm trying to understand. Ìwọ tó ganu ayé. Shekpeteri, please. You don't need to argue with them. And eléyìí tó yẹ pé ọlọ́wọ́ bọ̀ọ̀lì, àǹtí òro jìráàfù, àǹtí flamingo tó yẹ wípé, ah, èké is my hobby. Ìlara, ìlara is their DNA. Ìyẹn ní ẹ má fún ìyẹn ní attention rárá rárá rárá. Ọjọ́ tó bá máa ṣe tẹ́, ọjọ́ yẹn ń bọ̀. Àná, I even thought about something. Mo rò pé ó yẹ kí n kàn dáwèrè ẹ̀ ló bọ́ mọ́ kàn ó bá bẹ́ẹ̀ ga bẹ́ẹ̀ ó fẹ́ wà relevant ní bó ṣe máa ń ṣe ìrìn yẹn. Ó máa lóun ò sí lórí Facebook, ẹ máa rí tó máa máa sín káàkiri, ó máa máa lọ káàkiri under fake profile, one fake profile to one fake profile. Ó máa máa ju comment orí burúkú káàkiri, ó máa máa instigate káàkiri. Ṣèbí ibi tó ti ṣe mistake ni kò tí ì yí account ẹ̀ padà tó lọ sọ fún Dorcas, ó ní pé congratulations, boss lady, boss ẹ̀ náà ni ó yẹ kó gbà fọ́gà ọ̀gá ẹ̀ lọ́mọ yẹn jẹ́ ṣó ti yí ẹ báyẹn. Ọmọ àlè ló ṣe bọ̀rọ̀ póòsì, bọ̀rọ̀ póòsì, àǹtí bọ̀rọ̀bọ̀rọ̀, àbò rí nǹkan báyẹn. Wàá wá crawl out, ó wá yá àwọn, ó wá yá Lizzy. Ṣe rí ẹ̀yin ayé, you see, I'm not insulting you. Ẹ̀yin ayé team, I'm not insulting you. Tí mo mọ̀ wípé tí mo bá kó yín gbogbo yín pọ̀, kò ní make sense. Mo mọ̀ pé some of you onínúure ni yín, just that ó lọ́ máa jẹ́ kéèyàn ṣe ọ̀gá ní. At this point, ẹ di ọ̀gá ara yín, ẹ lọ́gàá gidi. Ṣebí ẹ rí nǹkan tọ́gá yín ń ṣe, ìjà ló ń tọ́ káàkiri, ìbàjẹ́ ló ń ṣe káàkiri. Ṣé nǹkan tí Tálántolo Bàṣírá bàṣẹ jẹ́, ṣé nǹkan tó ń ṣe yẹn ṣó make sense? Onílara ní eléyìí tó dẹ̀ bá sún Bàṣírá tó ẹ wo kí ni the first show tí Bàṣírá ṣe ń bìbá ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ náà, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ náà.
Ó wá yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ìwà ọ̀dàlẹ̀ yẹn, ìwà ẹ̀tanú yẹn kò lè fi Àbíkẹ́ Jagaban sílẹ̀. Ẹ̀tanú àti ìlara ló lè mú kéèyàn betray ọ̀rẹ́ just like that. Ẹ̀tanú àti ìlara ló lè mú kéèyàn kó da ọ̀rẹ́ ẹ̀. Ṣẹ́yìn ò wá ti mọ̀ wípé gbogbo àwọn tí Àbíkẹ́ Jagaban tó ń súnmọ́ tó fẹ́ di ọ̀rẹ́ àpàpàǹdodo, ẹ̀ mọ̀ wípé ọ̀nà àti fi yín cruise, láti fi yín gòkè ló ń wá káàkiri? Kò yẹ kó ẹ understand yìí pé àṣírí yín ó máa tú síta tó bó pẹ́ bóyá. Kò yẹ kẹ́ ẹ understand pé gbogbo ohun tí ojú ọ̀nẹ́ Ọ̀jájá tó ń rí lórí Facebook, tó ń rí lórí social media, kò wá yẹ kẹ́ ẹ mọ̀ wípé nítorí pé èémí tán jẹ́ kó wọ ààfin, kò yẹ kẹ́ ẹ mọ̀ wípé ibi tó ti wá nìyẹn. Tó bá sọ pé alẹ́ ariwo, alẹ́ ariwo, tá ò gbọ́dọ̀ sọ̀rọ̀, tá ò gbọ́dọ̀ mí fínfín o, alẹ́ ariwo. Wọ́n ní èémí wọlé ààfin torí pé ó fẹ́ dolórí by force, ó fẹ́ ṣe kíni, ó fẹ́ dáyàbá by force. Gbogbo àwọn ìyá ọ̀dẹ̀ yẹn náà wọ́n máa sọ wípé tí mi ì mọ idiot kan tó tọ̀kan sọ pé ọjọ́ tó bá di ìyàwó ọba wa Onírìṣà, àwọn máa ṣe kíní kan. Ó dìtì níbo? Ṣé by force ni? Ibi bá mo ti ń sọ fún gbogbo àwọn ìyàwó kábíyèsí, their candidate eléyìí ò dẹ̀ qualify, Àbíkẹ́ Jagaban ò qualify, ara dẹ̀ ń tà náà. Gbogbo àwọn tó ń include ẹ mára àwọn candidate, àwọn náà ti mọ̀ wípé tọ̀, it is not possible, it is not, oh qualify, oh níṣẹ́, ò lábọ̀, ò lẹ́wà, ò ní beauty. Ṣẹlẹ̀ gbogbo ojú ẹ̀ tó ti jẹrà tán yẹn, ṣé pẹ̀lú gbogbo ojú ẹ̀ tó ti jẹrà tán yẹn, Ọwọ́ bọ̀ọ̀lì, Coke and Fanta, six footer, ọlọ́pọlọ ń yòrò, kò sí nǹkan kan lọ́pọlọ àfi lára ìtara àfi tọ́ọ̀gì. Wọ́n ní àṣà náà, àṣà, mo máa rántí. Wọ́n ní àṣà lọmọ yẹn. Báwo lẹ ṣe rò bóyá àṣà máa wọ ààfin? Àṣà ni kó má ti sọ̀rọ̀ ní bàbàbàbàbà pàpàpàpà ẹlẹ́tẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́. Gbogbo àwọn èèyàn lọ́mọ ẹnu yín ni mo ti kọ́kọ́ máa pe àwọn adult lọ́mọ. Even ẹgbẹ́ mi, even ọmọ tí mo mọ̀ pé yes, mo even kí n gba 10 years lọ́wọ́ mi ò lè pè ní ọmọ. Kí n tó sọ pé ọmọ lèèyàn kan, máa wò pé mo lè bí ẹ lọ́mọ. Ìwọ tí mo lè bí mo lọ́mọ ni màá lò lọ́mọ. Bàǹtí onígbéraga 48 tó ń ṣe bí 84, gbogbo èèyàn ọmọ yẹn, ọmọ yẹn onígbéraga, gbogbo ẹ̀ lórí irọ́ náà dáná. You got nothing, you no get anything. Àbíkẹ́ tiẹ̀ wá bá ẹ pa ọ́, o ṣàfẹ́ wà relevant by fire by force on this cyber space, you no get level. Tí o ò bá da àyàn, tí o ò bá attach mọ́ àwọn tó ga nínú ayé, sódà tó o bá fẹ́ ṣe sórí burúkú ẹ̀, wàá fi orúkọ wọn tó ti ń dán, wàá fi ògo wọn, wàá fẹ́ stain wọn. Tálántolo òbúrẹwà, ọmọ ugly pa, ìwọ náà fẹ́ da yaba, wọ́n ń pè àwọn candidate, wọ́n náà ń yọjú, àbí kẹ́mọ̀ ń yọjú kẹ́ ẹ̀ gbà mí. Jọ̀ọ́ sọ fún mi, èwo nínú àwọn ayaba ló burẹ́wà? Gbogbo eléyìí tó dúdú adúmáadán kóró sanna, eléyìí tó pupa náà abẹ́ pópó apọ́nbépo rẹ, beauty ní wọn, wọ́n dẹ̀ níṣẹ́ wọn lọ́wọ́. Ìwọ ń tì ẹ́, àwọn Mùnírù lẹ́ ń sọ ni, ayaba Onírìṣà wa là ń sọ yìí, ṣé Múnìrí là ń sọ ni? Are we talking about Mùnímùní bíbá ìyẹn onídọ̀tí yẹn náà? Yín náà méjèèjì ni. Lizzy náà, ṣèbí wọn náà fẹ́ dayaba, ṣèbí wọn náà fẹ́ dayaba tó fi di pé wèrè ara ẹ náà ọjọ́ tó lọ síbẹ̀ yẹn náà, ṣèbí wọn náà lọ ń kúnlẹ̀ fìrì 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 fìrì, ó lọ ń kúnlẹ̀. Á wá di pé ọmọ yẹn, ọmọ tó máa ń kúnlẹ̀ fìrì, wọn mọ̀ pé ìkúnlẹ̀ yìí ṣe wà ó kópa wá pọ̀ náà. Àwọn àṣìírí plan yín for our bàbá Onírìṣà kò lè work. Ẹ wá fẹ́ kí n máa wá fún, ẹ fẹ́ kí n máa wá fún Dámiláre so that ẹ máa wá fi torí bẹ́ẹ̀ kẹ́ ẹ kó fún Ọ̀nìrìṣà bí ẹ ṣe bẹ́ẹ̀ mi gọ̀bì ti yẹn ní ẹ̀yin ọlọ́pọlọ ń yòrò. Ẹ wá lọ gé ibi tí mo ti ṣe fídíò tí mo ti sọ yìí pé I love Esabod, ẹ wá jù sáàfin. Ẹ̀yin òpònú aláyérudìún ó lè mọ̀kànlọ́kọ̀ gbogbo olóko, ẹ̀yin méjèèjì, ayé yín wá rí bákan náà. Everything is by force.
Everything is by force. Ẹ ti jọ dòdò kù dórí, ẹ ti jọ dókó orí ibú papọ̀, ẹ tí wọ́n ti jọ fún yín ní ilẹ̀ pẹ́ńsù 1.1 square meter, wọ́n ti fún yín pé kẹ́ ẹ̀ ṣàgbékú, kẹ́ ẹ gbé kápálí bisikíìtì yín, kẹ́ ẹ gbélé lórí ẹ̀. Ṣé ni mo ṣe rí bí orí kẹ́ ẹ̀ ní máa ṣe bí ẹni tẹ́ ẹ ga nínú ayé tó yẹ pé nǹkan kan ò sí fẹ́yìn méjèèjì. Ọlọ́run ń jẹrà tó lójú jíjẹ rẹ̀, ẹ wá jọ pàdé ara yín pọ̀. Èsìkèlèbè skeleba ojú jẹrà, ọrùn jẹrà, ẹ jọ ríra yín he. Ọjọ́ tó ń kú lọ dúró Bàṣírá Bàṣẹ̀jẹ́, ṣèbí Lizzy Anjorin ló sanwó òtẹ́ẹ̀lì níbi tó ti tẹ́ńtẹ́ bú ẹ tán náà pé ńgbà tó kúrò nu yàrá ní gbogbo yàrá tán ti dú ẹ lórùn fìó ń rìn kì ẹ̀, ó dàbí irú olóbò rọ̀wọ̀wọ̀. Àbí kẹ̀tì ẹ ṣe wá bẹ́ẹ̀ báyìí nísìnyí tó jẹ́ pé everything is by force, by force. Ẹ̀yin méjì ẹ̀jọ́ láyé bí ìwọ náà ṣe máa sọ fáwọn ọmọ ẹgbẹ́ ni pé ẹ dó wọn lọ́kọ lọ ẹgbẹ́ kankan kan, ṣèbí nǹkan èèyàn náà gba ó gbọ́ kọ̀ọ̀kan bá nísìnyí bá kò nísinmi mọ́, kéèyàn gba oko oko tí òǹdẹ́ tó ń jẹ́ kéèyàn náà sinmi láti ọjọ́ ìjọsí ọkọ jẹ́wọ́ ṣé ọkọ yẹn kò tí kú dànù báyìí nísìnyí, because ọkọ tó gbà by fire by force, e be like say wetin you order no be wetin dey deliver. Ó dàbí pé o gbà pé okó yẹn ní láárí nígbà tó dẹ̀ wá jẹ́ tó jẹ́ ń lórí mọ̀ pé okó yẹn kò mú yes yes dání láyé pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn tó mú kanra dé náà yẹn. Jẹ́wọ́ fún mi, mi ò ní sọ fún anybody. Ẹ́ tálántó olówó tiẹ̀ wá, ẹ̀yin méjì láì fún yín jọjọ́ ra o. Òun náà túláàsì ni, you must love her by fire by force ni. Òun náà gbéraga, ó gbéraga kú. Àbíkẹ́ Jagaban, ìgbéraga ẹ pọ̀. Mo kéré sí ẹ, mo admit, but o ò ní respect fáwọn àgbàlagbà, èmi náà mi ò lè pọ́n ẹ lé. Ẹ̀rẹ̀ jọ ń torí ọlọ́tẹ̀yìn ènìyàn tẹ́ ẹ bá ń dárúkọ Àbíkẹ́ máa yan tó ló dàbí pé ọmọ àlè yẹn, mi rò bóyá Àbíkẹ́ ni, mi ò ró lórí burúkú Àbíkẹ́ rí o. Àwa Àbíkẹ́ à kì í ṣe wèrè o. Ẹ jọ orúkọ títí ẹ̀ náà Bàṣírá Bàṣẹ̀jẹ́ Tolúlọpẹ́ ṣẹ́gẹ́ẹ̀tì báyẹn. Tolúlọpẹ́ lórúkọ rẹ̀, Bàṣírẹ́, Bàṣírá àbí Bàṣírá àbí Bàṣírá Bàṣẹ̀jẹ́, orúkọ títí ẹ̀ nìyẹn. Torí tẹ́ ẹ bá ti ń dárúkọ Àbíkẹ́ máa yan, torí pé mi ò mọ̀ pólóbùkù kan máa bá mi jórúkọ ń bì bá ṣì rẹ̀ àǹtí òfò, àǹtí burúkú, àǹtí òpònú ìkà. Ta ló ṣèkà tí ẹ lórí bíbá ẹ? Wàá sọ wípé me, I didn't call for Mesabo, I didn't do this. Sórí ẹ̀ ò burú ni. Foundation lèmi máa ń wò, ibi tọ́rọ̀ ti wọ́ wá lèmi máa ń wò ó. Èmi mọ̀ pé wọ́n ní o wà nínú ìgò tó ń jẹ́ jìnnì. Èmi ni mo mọ̀ wípé ìwọ lè kó ẹ dá, ìwọ gangan ló lóṣì oníranù. And bàbá Gandhi ti sọ wípé if Esabod want to come to my palace, she is welcome. Kí wọ́n á ní títì yẹ àǹtí òro ẹlẹ́sẹ̀ tínrín adójú ẹsẹ̀ délẹ̀, gbogbo èèyàn ìka márùn márùn láwọn èèyàn ní ìka ẹsẹ̀ rí ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ bígbà tó bá jẹ́ wípé flamingo ó wọ bàtà, wàá wọ bàtà náà, bàtà máa ṣe ó máa dàbí ṣọ́bìrì mọ́ ẹlẹ́sẹ̀. Àfẹ́ èébú èébú nìkan ó gùdì nínú yàn bí tapẹ́tà onígbéraga. Ìwọ tó rí àwọn tó wà wájú ẹ tó rí wọn fi àwa tá a wà lẹ́yìn ẹ náà máa fi ojú ẹ gbolẹ̀. Àbí kí onígbéraga nìyẹn. Wàá rí ìyá àgbàlagbà, wàá rí bàbá àgbàlagbà ní ọmọ yẹn babalápo babalápo babalápo. Mi ò rírú ẹ̀ rí. Á ní babalápo ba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  Dómi nílẹ̀, olóbùkún àǹfààní àdúgbò, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn ti dú ẹ tán, dómi nílẹ̀ ẹlẹ́ olóbùkún, dómi dómi dòmísìkì. Orú ẹ ló ń sọ̀rọ̀, orú ẹ ló fẹ́ wọ ààfin. Àwọn èèyàn máa ń sọ pé ayabanú wèrè máa máa dùn ọba wo ọba wèrè wo náà sọ náà o. Torí mo mọ̀ pé kì í ṣe onírìṣà tèmi, kì í ṣe onírìṣà tèmi. Àbíkẹ́, jẹ́ kó rí ẹ pé go and get sense, go and get life, go and look for iṣẹ́ láti ṣe. Ìyá àwọn ọmọ àgbàgbà ẹ́, Àbíkẹ́, ìyá erékéré, ìyá erékéré, ṣèbí erékéré títì, erékéré tó ń bẹ nínú ilé rẹ náà, ṣèbí £20 ló jí ló fọwọ́ rá kiri. Àbíkẹ́, jẹ́ kí orí ẹ pé. Àwọn wèrè tó ń tàn tán gbẹ̀ láyaba tó yàn ayaba olóṣì náà, wèrè náà, nǹkan rétí ẹ̀ wọ́n máa lè nǹkan rẹ̀ wọ́n mọ̀ lẹ olóbò tútù, olóbò wèrè. Gbogbo òbò tèmi mọ̀, òbò máa ń gbóná nínú òbò wèrè tútù nítorí ìdín tí wà ń bẹ̀. Òbò tó bá gbóná, kò síbi ìdí ṣe lè wà ń bẹ̀. Òbò tútù, ó tutù ní ó tutù, èdè wọn rí ibi ìjọba ń bẹ̀. Olóbùkú, orí ò gbadé, ẹsẹ̀ ò gba bàtà, ó dojú ẹsẹ̀ délẹ̀. Ọmọ òfò, ọmọ rádaràda, olójú jíjẹrẹ, òpònú, kò láyé, kò lẹ́wà, kò lówó, kò lógo, lórí ibú, jagunmẹ̀ jàgùdà, ọmọ òfò, olóṣì, ìwọ rádaràda, onígbéraga tó yẹ pé you got nothing, nothing. Ẹ ṣe ríra yín ẹ, wọ́n ní ìrora ọ̀bọ rẹ̀, ẹ jọ ríra yín ẹ ní àbíkú àti jàgùnmẹ̀, ẹ jọ ríra yín ẹ náà. Ẹ kúkú ti jọ jókòó kan náà. Nígbà tí ẹ ti jọ jókòó kan náà, kí ló expect? Virus kan náà ló ràn nínú brain yín. Ọjọ́ kìíní àná kó tó di pé o lọ bẹ Lizzy, tó jẹ́ wípé ibi tán ti lọ dó ẹ, Àbíkẹ́ Jagaban tó lù lọ́pẹ́ gàbà, níbi tán ti lọ dó ẹ, ṣèbí mummy ẹ Lizzy Anjorin, ọ̀gá ẹ, ọmọ yẹn lówó ju ẹ lọ mẹ́. Ọmọ yẹn tún fine jù ẹ lọ. Lizzy fine jù ẹ lọ, ṣé wọ́n ṣá? Ó fine jù ẹ lọ. Ó jowú Lizzy ni wọ́n ṣe wà yẹ. O ò fẹ́ kí Lizzy bú ẹ, torí bẹ́ẹ̀ ló ṣe mọ̀ọ́mọ̀ ó tètè yá Lizzy náà wọn tíì mẹ́, torí o ti mọ̀ pé Lizzy máa ba yí ẹ jẹ́. Ẹ̀rù wá ń bẹ̀, ẹ̀rù Lizzy ń bẹ̀ burúkú burúkú burúkú. Ẹ̀rù Lizzy ń bẹ̀, torí bẹ́ẹ̀ ló tètè lọ ṣe ẹrú lábẹ́ ẹ̀. Ibi tó ti dú ẹ, ta ló sanwó ẹ̀? Ibi tó ti dú ẹ, àbí kẹta ló sanwó ẹ̀? Ṣèbí Lizzy ló sanwó ẹ̀. Bàṣírà ọ̀gá ẹ̀ ní Lizzy o. Ó kàn wọ́n mọ̀ ń pọ́n ẹ lẹ́gbẹ́ náà sọ pé yẹ̀sà aya bàbá ni ẹ, nítorí pé ó fẹ́ jẹ́ ká yí ẹ bàjẹ́. Ó fẹ́ ó ní ìdá àwọn ọmọ team ẹ. Tá bá bí ẹ dáa, sọ pé káwọn ọmọ team ẹ kán máa support Lizzy mọ́. Tá bá ti bí ẹ dáa, tó mọ̀ kán bí ẹ dáa, sọ pé kí àwọn ọmọ team ẹ kán máa support Lizzy mọ́. Wàá wá rí nǹkan tí Lizzy máa fojú ẹ rí. Wàá mọ̀ pé ọ̀gá ẹ ní Lizzy. Try it, dánwò wèrè. Alẹ́ ní tiẹ̀ máa ń pa mi táwọn èèyàn bá tiẹ̀ sọ̀rọ̀ sí àbíkú náà ń sọ̀rọ̀, ó máa ń ṣe bí kò ń ga nínú ayé, ó máa ń ṣe bí èèyàn kínú náà máa ń ṣe, ó máa ń ṣe bí èèyàn, wọ́n ń pè ṣàgìṣàgì, ọ̀rá náà máa ń ṣe bí ẹran. That's very funny, guys. That's very very funny. Àbíkẹ́ of all people, ìwọ ẹ notice kínní kan pé gbogbo aṣọ tó Àbíkẹ́ bá ń wọ̀, bùbá ẹ̀ ó máa ń tóbi jù lọ ní, ó ní bí code kan wà ń bẹ̀ nà. Ẹ notice pé gbogbo bùbá tó máa ń wọ̀, ó máa ń tóbi jù lọ, code kan wà ń bẹ̀ ni, kò lè yín eyín nà. Tálántolo, orí ògbàdé, ẹsẹ̀ gba bàtà lójú ẹsẹ̀ délẹ̀. Dákun torí ọlọ́ọ̀bọ ẹsẹ̀ tó dàbò lẹ̀ yẹn náà, ó fẹ́ gbé wọ̀ yẹn, ó fẹ́ gbé wọ̀ ààfin. Ààfin wo ló fẹ́ wọ̀? O lọ́kàn ń gbẹ̀ lólórí olórí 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 ojú àlá, òpònú, onígbéraga, ọmọ òfò, ọmọ àdánù, àbípẹ̀mbàpẹ́, olòṣì. Ta ló ṣe bí tó ẹ lórí Facebook yìí? Ta ló ṣòṣì tó ẹ lórí Facebook yìí? Ta ló ṣèkà tó ẹ lórí Facebook yìí? Wọ́n ní wàá tàfà sókè, wàá máa yí dóborí, ọmọ àlè. Owó tán fi dú ẹ, ta ló san fún ẹ? Wọ́n dú ẹ tán dẹ̀ gbé Lizzy gan ló san owó tán tó fi fún ẹ, owó tán fún ẹ tán fi ṣe olóṣù ẹ, owó tán san fún olóṣó lẹ, ṣèbí Lizzy ló san. Òpònú, kò wá fẹ́ kí Lizzy sọ̀rọ̀, ó tètè yá ń gbé, ó tètè ayayayayayaya. Àbí kẹ́ má máa sọ̀rọ̀ táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ mọ́. Ṣo get? Lọ rebrand rẹ. Èmi máa advise ẹ, no dey do like say you pass like that. Ẹnu tapẹ́tà, bàbá ńlá bàbá ńlá bàbá ńlá yín, bàbá ńlá bàbá bàbá ńlá àwọn èèyàn náà ló máa ń bú òpònú. Ta ló bí ẹ? Ìwọ má worry. Ẹ jẹ́ kí n rest ẹ̀yin tèmi. Ṣẹ́rí tá a bá rest tán, ṣẹ́gẹ̀t, tá a bá rest tán, a máa padà wá, a máa analyse issue ẹ̀ yẹn.
Àwọn onítìrísọ̀mù sọnù. We go come back. Ṣé get báyẹn? Jẹ́ kí n rest. Tá bá ti rest, we are coming back. A máa analyse show Jagunmẹ̀. Ó dàbọ̀.